Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Kì í ṣe ti ìgbéraga, a kò nílò ọrọ̀ Nàìjíríà láti jẹ́ ènìyàn. Ìlọsíwájú ni a fẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, Rẹ̀mí Tinubu ló sọ bẹ́ẹ̀. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Olúrẹ̀mí Tinubu ti ní àwọn kò nílò ọrọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ ènìyàn nítorí àwọn fúnra wọn ní ọrọ̀. Tinubu sọ̀rọ̀ yìí lásìkò ẹ̀sìn ìbúrawọlé ààrẹ tuntun tó wáyé ní National Christian Centre nílùú Àbújá. Ó ní gbogbo ọmọ Nàìjíríà ló ní ọrọ̀ Nàìjíríà tí àwọn yóò sì lò ó fún nǹkan rere. Bákan náà ló ké sí àwọn ọmọ Nàìjíríà láti túbọ̀ gbàdúrà fún wọn nítorí àwọn nílò rẹ̀ fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà tàbí àsìkò tó yẹ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́sowọ́pọ̀ fún ìrètí tuntun nìyí. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ìyáàfin Olúrẹ̀mí Tinubu tó ní ọkọ òun Ahmed Bọ́lá Tinubu fẹ́ láti wà níbi àṣeyẹ náà àmọ́ kò lè sí níbí nítorí ìdíwọ́ kan tàbí òmíràn. Bákan náà ló fi kún un pé ìgbà ọ̀tun ti dé bá Nàìjíríà nítorí ọkọ rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti di ọmọ ọdún 79, 71 years, tí yóò sì di ààrẹ lábẹ́ ìṣèjọba tiwa-n-tiwa ẹlẹ́ẹ̀keje ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí túmọ̀ sí ìgbà pípẹ́ àtìgbà ọ̀tun. Ìgbà tàbí àsìkò tó yẹ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́sowọ́pọ̀ fún ìrètí tuntun nìyí. Orílẹ̀-èdè Nàìjíríà yìí jẹ́ ti gbogbo wa, kì í ṣe ti ẹnìkan ṣoṣo. Ọlọ́run ti bùkún mọ̀lẹ́bí mi, nítorí náà àwa kò nílò owó Nàìjíríà láti fi là.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
D1 Property Consultant Limited fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ nídìí ilẹ̀ bíi 200 acres, 300 acres àbí 500 acres, tàbí tẹ́ nídìí ilé gbígbé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex. Iléeṣẹ́ D1 Property Consultant Limited ní kí ẹ máa bọ̀ tàbí kí ẹ pè nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn 09070978362 tàbí kẹ́ ẹ pè WhatsApp nọ́mbà wọn 07059142449. Ẹ jẹ́ ká wo ilé tó wà nílẹ̀ fún títà níléeṣẹ́ D1 Property Consultant Limited.